Ó tún ti ń jà ràìnràìn lọ́tùn àti lósì wípé kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, òun náà ni wọ́n tún ti ṣe bí wọ́n ti ń ṣe o. Bí bá ní wọ́n tún ti ń ṣe bí wọ́n ti ń ṣe, bí ìgbà tó jẹ́ pé wọ́n ná ní àwọn ìpéjọpọ̀ kan tó ní ṣe pẹ̀lú ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ gbòógì tó jẹ́ kí wọ́n wà níbẹ̀. Ẹ mọ̀ pé lára àwọn ìpínlẹ̀ tí àwọn ológun dá sílẹ̀ lọ́dún 1976, báwọn ìpínlẹ̀ mélòó kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kan nínú wọn tí wọ́n sàmì sí ayẹyẹ 50 ọdún eléyìí tí wọ́n ti ṣe ìdásílẹ̀ àwọn ìpínlẹ̀ ọ̀hún. Ìpínlẹ̀ Ògùn tiwa náà ó jẹ́ kan nínú rẹ̀. Ayẹyẹ ìdúpẹ́ 50 ọdún ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n ṣe. Aláàfin Ọ̀yọ́, ìyẹn Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, wọn ò tún wá o, wọn ò yọjú. Eléyìí ló ti ń fi wọ́n wípé ó ti ń dàbẹ́ ní wípé kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọba Akeem, kábíyèsí o, Ẹlẹ́wẹ̀tù kínní, ni wọ́n ti ń fẹ́ máa kóyan tiwọn sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ mọ̀ pé lẹ́yìn rògbòdìyàn lè tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú chairmanship, àpéjọpọ̀ tó tún da gbogbo wọn pọ̀, òun náà lélẹ́yìí. Olúbàdàn ń bẹ ń bẹ o, bẹ́ẹ̀ ni pé Ṣọ̀ún sí lára Olúbàdàn ń bẹ ń bẹ. Kódà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, wọ́n wà níbẹ̀. Àfàìmọ̀ òun ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá máa sọ sọ́tún àti sósì pé àfàìmọ̀ ohun tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ rawọ́ lè yẹ, ṣé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé wọ́n ní yọ wọ́n báyìí? Ọ̀rọ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní máa jẹyọ jáde rèé, nítorí wípé ayẹyẹ tí ó tẹ̀lé yẹpẹyẹrin tó ṣẹlẹ̀ sẹ́yìn tí wọ́n fi mọ̀ pé bóyá n tó ṣẹlẹ̀ kò ní ṣe pẹ̀lú ìjọba, ìjọba sì rèé, ìjọba amúnimú ògùn ni. Ìjọba òṣẹ̀ṣẹ̀ ń rọ̀yàn lóyè o. Kódà Adéyẹmí kejì, wọ́n rọ̀ ọ́ lóyè o, kó tó wá di Adéyẹmí kẹta, èèyàn kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àná. Èyí ló ti bẹ̀rẹ̀ sí ní jáwọ́jasẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yin náà wo bí nǹkan ṣe ṣẹlẹ̀. Ẹ wo bí kábíyèsí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ wo bí wọ́n ṣe wọlé, kẹ wá wo àpọ́nlé tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fún gbogbo àwọn ènìyàn tí ń bẹ níbẹ̀ pátápátá, tí wọ́n lọ kí àwọn ènìyàn. Governor to that for that matter, gómìnà tó jẹ́ number one ní gbogbo ìpínlẹ̀ yẹn pátápátá, tó ju ọba lọ, tó lè jọba kóńpò, tó lè fọba sípò, ni wọ́n wá lọ kí àwọn ènìyàn. Irú àwọn ọ̀yàyà báyìí la bí wa mọ́ nílẹ̀ Yorùbá, ni wọ́n pè lọ́mọlúàbí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n a ò tí ì rí ọ̀yàyà báyìí lọ́dọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Ìṣe tá à ń rí wọn, òun náà ni pé mo wà ní territory mi, territory mi gọ́gọ́ ló jẹ́ káwọn èèyàn wá máa bá mi, kí wọ́n máa wá kí mi, kí n sì mọ̀ dá wọn lóhùn. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ kẹ́ lọ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ 50 ọdún tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀, tó tún jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ là ń pè ó, tó jẹ́ pé orúkọ ìlú Ọ̀yọ́ ń bẹ lára ìpínlẹ̀ yìí. Aláàfin Ọ̀yọ́ ò wá o. Bẹ́ẹ̀ àwọn ènìyàn ń sọ wípé gbogbo ìgbésẹ̀ yìí ń roko láti yọ wọ́n, òun náà ni látọwọ́ ìjọba, nítorí pé ìjà lọ́balọ́ba, Aláàfin Ọ̀yọ́ ti kú ńbẹ̀, bígbà tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ wọn tó ń fẹ́ máa gbójú agan sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mà ní. Ẹ lọ wo gbogbo bí nǹkan ṣe lọ níbẹ̀. Bẹ́ẹ̀ sì dé, ẹ jẹ́ n sọ fún yín o, olóyè Sunday Igboho ó ti dé sórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹ jáde fẹ̀kàn kẹ́ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ táwọn àwọn èèyàn fi ń sọ wípé àfàìmọ̀ kan máa yọ Aláàfin Ọ̀yọ́ kúrò lórí àpèrè o, nítorí wípé wọn ò tún rí wọn o níbi tó yẹ kí wọ́n wá. Wọn ò wá intentionally ni àbí wọn ò sí nílé. Ó dáa, ẹ̀yin náà fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ mi o. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share fọ́nrán fídíò yìí. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Ìjàjọ jíròrò. Ẹ lọ wo fọ́nrán fídíò yẹn.
Ẹ jẹ́ kó mọ bàbá kí bàbá.
Ó ní nǹkan yẹn up to be 20.
Ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jọ, ẹ jọ gbogbo àwa tí àwọn wá jọ.
Please march up here right about now. Thank you very much. To ensure you are by your seat. Do well to ensure you locate your seat and you are properly seated. And a little word of caution for colleagues, gentlemen of the fourth decade of them. Please let's ensure some decorum while trying to gather your news and information. Please ensure decorum. Let's not crowd the VVIPs. They deserve some fresh air too. Thank you very much. Loud choir, we are waiting for you here.
Bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ń wọlé, Ó ní afẹ́fẹ́ tuntun ní ìlú fẹ́ yẹ nínú gbọ̀ngàn tá a wà. Ó tí Dayọ̀ sọ fún wa ní pé ká dúró ní àyè wa pẹ̀lú ọ̀wọ̀, ká dúró ní àyè wa pẹ̀lú ìfarabalẹ̀ nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, kí àwọn èèyàn gẹ́gẹ́ bí wọn ò wo ipò tí wọ́n wà o, wọ́n wò ó wípé lẹ́nìí orí àwọn sọ̀rọ̀. Wọ́n kí ẹnì kọ̀ọ̀kan bí wọ́n ṣe tóbi tó. Àwọn tí wọn ò dẹ̀ láyè lọ́dọ̀ wọn, wọ́n fi ọwọ́ iyì labalábá, ọwọ́ iyì ẹ̀yẹ, wọ́n fi ń kí àwọn èèyàn. Bí àkókò bá tó, orin tó gbé gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ rù á fi bẹ̀rẹ̀, àti tó gbé Ìbàdàn náà rù bákan náà, Ọ̀yọ́ State, nípínlẹ̀ Ọ̀yọ́, a ó fi bẹ̀rẹ̀ ètò yìí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, bí gbogbo àwọn èèyàn ṣe dìde lọ́tún àti lósì, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹni Olúwaṣèyí Mákindé, ni wọ́n fi ń pọ́nlé ní àkókò yìí.
Back, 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 back. Keep coming back.
One minute to
Please keep coming back.
His Excellency has granted you one minute.
Ìṣẹ́jú kan péré kí kálukú kó jókòó sí àyè ẹ̀.
One minute, locate your seat.
All your pictures now. What's the answer?
Pressmen, take your shots and vacate the front. You have one minute to do that, please. You have one minute. Kindly ensure you take the necessary shots and you vacate.
Láàrin ìṣẹ́jú kan, ẹ kúrò níbẹ̀ yẹn, ẹ fi ìṣẹ́jú kan yẹn ya gbogbo tẹ́ ẹ bá yà, torí pé ètò fẹ́ bẹ̀rẹ̀ lógìkì.
Ẹ ṣé o. I'm sure you have the necessary shots now. Thank you, thank you.
Thank you. Yeah.
Thank you. Security agent, please. Rise for the national anthem.
Nigeria, we hail thee, our own dear native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nigerians all, and proud to serve our sovereign motherland.
Oyo State anthem. Please take your seats. It gives me great pleasure to welcome you all to the opening ceremony of the Golden Jubilee of our dear Pacesetter State, Oyo State. Today, January 26, 2026. Your Excellencies, Royal Fathers, Spiritual Fathers, distinguished and eminent personalities, we will start this event with opening prayers. And I'd like to invite forward for the tripartite prayers, representative of the Chief Imam of Ibadan land, here present, to please come forward to lead us in the Islamic way. And we're glad to have here with us the National President of the Pentecostal Fellowship of Nigeria. I'd like to invite forward His Eminence, Bishop Francis Wale Oke, to come forward and give us the Christian prayer. And while I invite forward Araba Ile Ibadan to also Lead us in the traditional way. We'll do this in quick succession. Representative of the Chief Imam to please come forward.
Aṣojú lèmọ́mù àgbà fúnlẹ̀ Ìbàdàn, ẹ máa bọ̀ báyìí o fún àdúrà ìbẹ̀rẹ̀ nílànà ti Mùsùlùmí.
And Father of Faith, President of the Pentecostal Fellowship of Nigeria, Bishop Francis Wale Oke, who will also lead us in the Christian way to kickstart a series of events marking Oyo State at 50. Please make way for them, please.
بسم الله الرحمن الرحيم. بيننا وبين قومنا بالحق وأنت خير الفاتحين. بسم الله فتحنا الباب وصلينا مع الأحباب ودارت بيننا الأقوى شربنا ببسم الله. A fi ìjókòó yìí sí abẹ́ ààbò Ọlọ́run. Ọ̀yọ́ at 50. Olúwa, Allahumma amin bí àwùtọ̀ nínà fi wá lọ́kàn balẹ̀ ní gbogbo tí jẹ́ Ọ̀yọ́ State àti gbogbo kàràkàrà rẹ̀. Washfi maridọ́ọ̀nà, gbogbo àwọn tí wọ́n ṣe ìgbádùn tí wò ní àlàáfíà, Ọlọ́run wọlá Ọ̀yọ́ at 50 yìí, bá ní fún wọn lálàáfíà. Wàgbọ́wì àbùdá nánà, gbogbo àwọn òṣìṣẹ́ látòrí Excellency wa Muhammadu Saheed Olúwaṣèyí ọmọ Mákindé, àsìkò yìí lọ́lọ́run pé kí 50 Ọ̀yọ́ at 50 ó ṣe òǹgẹ́ yín. Àwọn tí ò ṣẹlẹ̀ ní lọ́yọ̀ State, Ọlọ́run pé kó máa ṣẹlẹ̀ lásìkò tí ẹ̀ ní ṣàṣeyọwọ́ yóò jẹ́ kí gbígbàdúrà tó dé báyìí sí i. Gbogbo àwọn òṣìṣẹ́, ọ̀gá wa, bàbá wa, Barrister Báyọ̀ Abdulrahim, Ọlọ́run bá ní fún yín àti gbogbo àwọn òṣìṣẹ́ lápapọ̀. Bàbá wa Olúbàdàn, àsìkò yìí ní Ọ̀yọ́ at 50, ilẹ̀ gorí ọlá, ilẹ̀ gorí oyè, ẹ̀ lò pẹ́ o, àti gbogbo àwọn lọ́balọ́ba lápapọ̀, gbogbo àwọn kọ̀ọ̀kan wa, ó ṣèdẹ̀kùn fẹ́ni kọ̀ọ̀kan wa, ó má fara ní wa. Ọlá wa Muhammad. Allahumma atina fi man adait wa afina fi man afait wa tawallana fi man tawallait wa barik lana fi ma a'tait. Bàbá wa ìmáàmù àgbàlẹ̀ yóò bá Sheikh Abdulgani Abubakar agbọ́tọ̀ọmọ kékeré tí mo fi àṣẹ wọn dúró bí ọlọ́ba ní sọ wọn, má fàbùrù ṣe wọn àti gbogbo àwọn káńsù wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabi.
Kí Olúwa kó mú àdúrà náà lọ sílé àṣẹ. Dáyọ̀ Dáyọ̀.
Let us pray. Father Almighty, we give you glory, we give you honor for Oyo State, for Oyo State at 50, for your son, His Excellency, Seyi Makinde, whom you have honored and graced to witness and to champion this golden celebration. Thank you, Lord, for Making Oyo State to be at peace borders. Thank you because every attempt to cause chaos and trouble, you have helped your son, the governor, to crush them. We give you glory for momentous, significant developments that have been taking place in Oyo State, all across the 33 local government areas. For all of this, receive our thanks in Jesus' name. And for this celebration that is opening today, we ask, O God, that it will mark a new golden era of peace, of prosperity, of abundance, of progress, of greatness for Oyo State in Jesus' name. We ask, O God, that you will so bless Oyo State. You have been blessing Oyo State since its creation 50 years ago, and we are thankful. But Lord, we ask for more. For your word says that they go from strength to strength. Every one of them in Zion appear before God. We ask, O God, you move Oyo State forward from strength to strength, from wealth to wealth, from glory to glory, in the mighty name of Jesus. We pray, O God, for the three arms of the governance of Oyo State, the executive, led by your son, the governor, the legislator, led by your son, the speaker, and the judiciary, led by your daughter, the chief judge. We ask, O God, to continue to clothe them with wisdom, with grace, and Lord, they will be able to lead Oyo State with justice and fairness and righteousness, giving each citizen of your state their rights and their dues. We thank you for this celebration. Let it mark a new beginning of celebrations across the whole of your state, every city, every town, every village, every hamlet, every farm place. The celebration will erupt everywhere, and all the glory shall be given to you. We thank you and we worship you. Make this celebration throughout its running to be peaceful, to be joyful, and to bring glory to your name. Thank you, precious Lord. We give you all the praise. In Jesus' mighty name we pray. Amen.
Tọ́ Olúwa yóò mú àdúrà náà ṣe àṣẹ. Nígbà tí mo fi àràbà kí ọgbọ́n àdúrà ìṣẹ̀ṣe kó sókàn wá.
Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín fún pípé 50 ọdún ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n dá sílẹ̀, tó ṣe déédéé àkókò gómìnà wa lóríire, Òrìṣàṣèyí Abíọ́dún ọmọ mi Mákindé. Olódùmarè, gbogbo wa pátápátá, àtọkùnrin àtobìnrin, tí a ń mu omi, tí a ń fomi wẹ̀, à ń fomi bọ́jú, ó sì jẹ́ kó pọ́n wa lórí nípìnlẹ̀ Ọ̀yọ́. Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo ń tá à ń dúpẹ́ lé lórí, ètí ní ètí èmi, Olódùmarè, má jẹ́ ó bàjẹ́. Gbogbo oníṣẹ́ ọwọ́ kí wọ́n máa rí ṣe, ṣòwòṣòwò kí wọ́n rérè ọjà, oníṣẹ́ ọba ọkọ̀ ọba àdá ọba kọ́mọ́sà wọn lẹ́sẹ̀. Gbogbo àwọn àgbẹ̀ kí wọ́n roko bọ́dún dé, ayàwòrán kí wọ́n mọ̀ sí yà, àwọn akọ̀ròyìn kí wọ́n mọ̀ sí sọ. Adé kó pẹ́ lórí gbogbo àwọn ọba wa nípìnlẹ̀ Ọ̀yọ́, kílẹ̀kẹ̀ ọ̀pẹ́ lọ́rùn àwọn àjòyè. Àdúpẹ́ fún gómìnà wa olóríire tí ìgbà wọn túbà tùsẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, nítorí pé àrò mẹ́ta ìní kì í da ọbẹ̀ nù, òun náà ni wọ́n fi ń ṣèjọba wọn. À ń fi àkókò yìí rọ àwọn alákòóso ìgbìmọ̀ Ọ̀yọ́ at 50 kí wọ́n wá àwòkọ́ṣe lára kábíyèsí wa, ọba Sẹ́nítọ̀ Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Kábíyèsí.
Tí wọ́n wà àwòkọ́ṣe rere lára gómìnà wa tó jẹ́ ike ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, nígbà tí wọ́n ń kàǹpé, wọ́n délé ìjọsìn wọn. Bàbá wa Adéwọ̀lú Ládọjà, ìgbà tí wọ́n gba adé tán nílé Ifá ọ̀sẹ̀ 2, wọ́n lọ ṣọ́ọ̀ṣì lọ dúpẹ́, wọ́n dúpẹ́ mọ́sálásí, wọ́n tún dúpẹ́ nílé ìjúbà. Nídìí èyí, mo fi yí pé alága àti gbogbo ògbìmọ̀ àti gbogbo olóṣèlú, ilé wa ṣe é wọ̀, ilé ìjọsìn wa ṣe é rí. Ẹ jẹ́ ká máa ṣe bákan náà. Gbogbo tá a bá sì ń dáwọ́lé yọmọ ṣeéṣe, ọkàn wa ó balẹ̀. Àṣepé oore Olódùmarè ó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ifá ní ìtìbìtì láwo tìbìtì, àtàbàtà láwo àtàbàtà, adíwábó lórí ire ọlọ́yànfẹ́ nígbà tá a kà fún òòṣà lọ́rùn. Ifá mọ̀nyájé, mọ̀nyáya, mọ̀nyọmọ, èmi yàn àìkú mo fi pẹ̀lú ẹ̀. Àṣepé oore Olódùmarè ó ṣe fún wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nílé ẹnì kọ̀ọ̀kan, nílẹ̀ Nàìjíríà, kò ní díbàjẹ́. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe.
Èdùmàrè yóò mú àdúrà náà lọ sí ilé àṣẹ. Ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò tùbà, yóò tùṣẹ, bó ṣe ń tùbà tùṣẹ láti ìgbà yìí wá, kò ní padà kan gbogbo. Ayọ̀.
And once again, Your Excellencies, Royal Fathers, distinguished guests, captains of industries, ladies and gentlemen. Today we gather to celebrate a remarkable journey.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.